Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kó bá ń gbé mic sẹ́nu bàbá náà, ẹ gbé microphone sẹ́nu bàbá. Ọmọ Nàìjíríà, eléyìí tún lágbára o, eléyìí lágbára o, gbomi jẹ́ lójú ẹni o. Kẹlẹ̀bẹ̀ balẹ̀ sára gírí ọlọ́kùnrin lọ́mọ bíi tí nǹkan gbé ń ṣeun. Òfò ńlá ni kí mọ̀jẹ̀sìn ó tójú òbí rọ̀rùn. Ah, ó mà ṣe o. Bàbá, ẹ má sunkún, kí ló ṣẹlẹ̀? Ah, wow.
Dáre ló pa mí lọ́mọ.
Sá?
Dáre ló pa mí lọ́mọ.
Dáre pa yín lọ́mọ?
Bẹ́ẹ̀ ni, Dáre pa mí lọ́mọ.
Èwo nú àwọn ọmọ yín?
Ọmọ mi kan ṣoṣo òbí tí mo bí náà ni.
Obìnrin kan ṣoṣo tẹ́ ẹ bí àbọ̀mọ kan ṣoṣo tẹ́ ẹ bí?
Obìnrin kan ṣoṣo tí mo bí.
Àwọn ọkùnrin ńkọ́?
Ó wà.
Ọmọ obìnrin kan ṣoṣo tẹ́ ẹ bí ni Dáre pa?
Bẹ́ẹ̀ ni.
Bóun Dáre ṣe jẹ́ sọmọ yín tó pa?
Tó ọkọ ọmọ mi ni o.
Dáre.
Ó mú wá bá mi pé wọ́n fẹ́ ni o.
Ṣé ìwọ ni Dáre?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ni Dáre?
Èmi ni Dáre sà, mi ò pa ìyàwó mi o, mi ò lè.
Wọ́n ní wọ́n lọ pa ọmọ àwọn.
Mi ò lè pa.
Mọ̀ ń bọ̀.
Aláàjì o.
Ọlọ́pàá ọmọ yín?
Ó lọ́pọ̀ ọmọ mi.
Ìwọ kọ́ lọ pa àbí?
Èmi kọ́ mo pa.
Bó ni ẹ sì mọ̀ pé ọkùnrin kókọ rẹ̀ Sunday Lẹ́kan ńlọpa.
Lẹ́kan. Dáre.
Dáre lọ́pọ̀ ọmọ yín.
Ẹ ṣé bàbá mi, ayé ò ní gbóhùn lẹ́nu ẹ̀.
Àmín.
Dáre lọ́pa ńlọ́mọ, ó lu ọmọ mi pa ni, ó lu Fọláṣadé pa ni, torí gbogbo àwọn èèyàn ló jẹ́rìí pé kò lè mọ lúlù ní mọ́ lù ní gbogbo ìgbà. Ó lu ọmọ mi pa tán, kò pè mí, kò sí nǹkan kan, ó sì lọ rí sin ọmọ mi.
Ah.
Ó lọ sin mí lọ́mọ. Mo sì fẹ́ gba ọmọ mi lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba ọmọ mi, ayé ni mo fà fún, torí pé ó wá dáná, ayé ni mo sì fà fún. Tọ́mọ mi bá ṣe nǹkan kan fún un, tó bá bínú, ó yẹ kó pè mí, kò ní nọ́mbà mi lọ́wọ́. Níjọ́ tó tọ́mọ mi ti fẹ́, n ò pè rí. Bó ṣe jókòó yìí, ń ṣe lórí burúkú ọkùnrin tí ọmọ tó lé ọmọ rẹ̀ káàkiri, bóyá ebi ń pa. Ẹ bá ń gba ọmọ mi lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba ọmọ mi ni o, n ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún, mo fẹ́ gba ọmọ mi lọ́wọ́ ẹ̀.
Dáre, bó ló ṣe jẹ́?
Láàyè, mi ò lè pa áyán débi pé bóyá máa pa ènìyàn. Èmi kọ́ ni mo pa Fọláṣadé, torí pé aya mi ni, mo dẹ̀ fẹ́ ní ṣúlọ́kà ni. Nígbà tẹ́ dẹ̀ fún mi, mi ò sọ pé bóyá mo fẹ́ bá yẹn pa ni ẹ fi fún mi. Níta ẹ fún mi ni pé kó fi lè multiply sínú ìrìn àjò ayé mi, kó mọ̀ jẹ́ mi nìkan, kémi náà tó lè ní àrùn, kémi náà tó lè máa fojú rí ọmọ tó jáde láti inú mi. Èmi ò pa ọmọ daddy, èmi kọ́ ni mo pa Fọláṣadé, èmi kọ́ ni mo pa daddy.
Bó ló ṣe wá jẹ́?
Ah, n tó ṣẹlẹ̀ ni pé ó strong ni, ó rẹ̀, so ó ní oyún kan, ó ní oyún ní time kan. Nígbà tó dẹ̀ lóyún yẹn, ó ń feel stomach pain. So from there, ó di kíní yẹn lead sí operation. Nígbà tá a dẹ̀ sọ operation tán, after operation, so inú oorun yẹn náà kò dáa títí tó fi wá di ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday, ọlọ́jọ́ láàárọ̀ Wednesday, ó fi pé ó give up ní ọjọ́ Wednesday.
Mo ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ ti kọ́kọ́ gbé lọ sí hospital?
Bẹ́ẹ̀ ni sà.
Hospital bo lẹ gbé lọ?
Àwòyè la gbé lọ sà.
Àwòyè tó wà ń bo?
Tó wà ní Mọ̀dínà.
Ibẹ̀ ni wọ́n ti ṣe operation fún?
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ló ṣe gangan?
Ó lóyún 2 months 3 weeks.
Ṣé operation yẹn wọ́n wá gbọ́mọ yẹn kúrò ńbẹ̀?
Wọ́n á ní pé oyún yẹn wà ní ìta ilé ọmọ. A dẹ̀ lọ ya scan ní ọ̀nà mẹ́ta ní ti ya scan. Àwòyè ya scan, a lọ ya kan lọ́nà tabakọ.
Ectopic àbí nǹkan nìyẹn?
So a lọ ya kan ní ọ̀nà Amúlòkó, a dẹ̀ lọ, a dẹ̀ wá ya kan ní Yemẹtu bíbá yìí. Ìyẹn tiẹ̀, owó yẹn tiẹ̀ high díẹ̀. So after gbàtà sá ṣe gbogbo.
Gbogbo ìgbà tó ń gbé kí báyìí jọ rántí sọ fáwọn ẹbí ẹ̀ mọ̀ ń bọ̀. Ẹ farabalẹ̀ dáhùn béèrè yẹn.
So gbàtà dẹ̀ gbé lọ sí.
Àtẹ̀ ń gbé kiri, ǹjẹ́ bọ́n àwọn ẹbí ẹ̀ gbọ́?
Tá gbé lọ sí Mummy ẹ̀ wà aware ẹ̀, àbúrò ẹ̀ náà dẹ̀ wà aware ẹ̀, tó ń pè ní Ṣẹ́gun, òun náà wà aware. Àjọ wà
Ṣé mummy ẹ̀ wà ń bí?
Ó wà níbí.
Àjọ wà lọ́sítà ní Àwòyè ni.
Mummy dà? Ẹ wá jókòó mà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ mọ̀ mà ní rírú ẹ̀ mọ́.
Ọlọ́run bá a ṣe mọ́. Wọ́n lẹ wà wí àǹgbà tí wọ́n gbọ́mọ yẹn lọ sí hospital.
Bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n kò lọ hospital ńkọ́?
Ìgbà tá a dẹ̀ kú lọ́sítà yẹn, so after tí wọ́n sọ operation yẹn tán lọ́jọ́ Monday, tó lọ́jọ́ Sunday ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àti church ló ti faint.
Ẹ súnmọ́ kí ni ìjẹ́.
Àti church ló ti faint tí wọ́n ti gbé. Èmi ò ibi tẹ́mi ti lọ minister, Amúlòkó ni mo ti lọ minister lọ́jọ́ yẹn.
Ẹ pásítọ̀ lẹ́yìn náà?
Bẹ́ẹ̀, evangelist ní church.
Evangelist ni.
Bẹ́ẹ̀ ni sir. So ìgbà tí mo dẹ̀ lọ minister ní Amúlòkó, bí mi ṣe ń dé ni mo gbọ́ pé wọ́n ti rush ìyàwó mi lọ sí hospital.
CAC ní church yín?
O, Pentecostal ni.
Pentecostal.
So wọ́n ní wọ́n ti rush ẹ̀ lọ sí Àwòyè hospital ní Mọ̀dínà. Mo dẹ̀ lọ síbẹ̀. From there náà àti bẹ́ẹ̀ náà láti ń lọ ya scan lọ́jọ́ the same Sunday náà.
Ẹ ti ń ná owó tẹ́ ná
À ń ya scan. So after that ya scan tán, wọ́n ní pé ó gbọ́dọ̀ sọ operation lórí ẹ̀, gbọ́dọ̀ ṣe láàárọ̀ Monday lọ́jọ́ yẹn. So wọ́n bá change tó dẹ̀ wà lọ́wọ́ tiẹ̀ àkọ́kọ́ kó sílẹ̀. Àtẹ̀mí náà ń bọ̀ ní àárọ̀ ọjọ́ kejì, tèmi náà rí, mo dẹ̀ mo kó wá sí hospital. So Ọlọ́run dẹ̀ bá wa ṣe, wọ́n ṣe operation yẹn successful. So after tó wá sọ operation yẹn lọ tán, ó tún inú run yẹn tún, ó tún feel inú run yẹn.
Ṣé ó ti délé padà?
Ó ti délé, ó ti wà ní tó ti get better. Nǹkan lọ́jọ́ Sunday gan, ó jó lọ́jọ́ Sunday tó dẹ̀ jó dáadáa ní church, tó dúpẹ́ torí àwọn choir wọn mark àjọ̀dún wọn lọ́jọ́ Sunday. So ó dẹ̀ jó dáadáa tínú àwọn ẹ̀tí ẹ̀dùn pé Ọlọ́run ti fún un ní àlàáfíà. Mo sọ pé kò ń ṣe èmi ni mo pa Fọláṣadé o, torí aya mi ni, ìyá mo rẹ̀ fẹ́ràn ẹ̀ gidigidi. Èmi gan ò bẹ́ lọ́run rú nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ì tiẹ̀ gbàdúrà rẹ̀. Tó bá dẹ̀ yẹ pé bí wọ́n ṣe ń di lọ́kàn pé wíyèmí ni mo pa ni, mo gbàdúrà òun gangan ó sì wà yẹn kó mú mi sọ́dọ̀ láìpẹ́, torí èmi kọ́ ni mo pa. Bí bàbá dẹ̀ ṣe ń sọ láti ọ̀sán nìyẹn pé èmi mo pa ọmọ, èmi mi ò lè pa eṣinṣin débi pé màá pa ènìyàn.
Ẹ tẹ̀síwájú láti ibi tó ti ń jó.
Ṣùgbọ́n nígbà wa di ọjọ́ Sunday, di ọjọ́ Monday, so ìgbà tó dọjọ́ Tuesday, mi mọ nǹkan tó tún padà ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday yẹn. Mo rí pé mo dẹ̀ ti bá discuss pé mo jókòó sílé, wípé àwọn ń jókòó sílé pé kò sí ọjà nínú ṣọ́ọ̀pù mọ́. Òun náà ló get owó tó fi ń kọ́kọ́ manage ọjà yẹn tẹ́lẹ̀, pé à bóun ni mo fẹ́ bóun get owó, pé kí n bóun náà wá change, pé kó n fi kún owó ọjà. Mo ní kó má worry, pé a máa try best wa. So mo dẹ̀ mo pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, mo wá change kan tí mo lọ borrow níbì kan. Mo ní má worry, màá fún ẹ ní 80,000. Tí má dẹ̀ kó 80,000 yẹn lẹ̀, mo lọ yá náà ní àwọn owó tá a fi sọ operation náà, èyí tí mo yá náà wà ń bẹ̀ tí mi ì tí ì rí dá padà. Bó so tí má yáwó yẹn, máa lè san àwọn gbèsè yẹn kéékèèké. Pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, ní ọjọ́ Tuesday yẹn, mo lọ sí mountain, 2 hours program ni mo lọ. After tí mo máa padà dé lọ́wọ́ ní nǹkan bí 1, gbà tí mo dé sílé, mo bá nu ilé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Mi ì dẹ̀ bá kó ṣe bákan bákan. Ok, mo dẹ̀ kó.
Ó wà okay.
Ó wà ok. Mo kó 80,000 yẹn lé lọ́wọ́ ní ọjọ́ Tuesday yẹn. After tí mo kó yẹn lé lọ́wọ́ tán, èmi jáde, torí pé fashion designer ni èmi ń ṣe.
Mo fẹ́ béèrè pé iṣẹ́ wo náà lẹ́ ń ṣe?
Fashion designer ni mò ń ṣe.
Ẹ sì ń ṣiṣẹ́ náà pẹ̀lú iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà. So gbà tí mo dẹ̀ kó fún tí mo jáde lọ, ṣùgbọ́n lọ́jọ́ yẹn mi mọ̀ nǹkan tó fún wa padà ṣẹlẹ̀. So gbà tí mo máa wọlé lálẹ́ ní nǹkan bíi 9, ó sùn. Mi ò rí pé nǹkan kan ṣe é, nǹkan kò dẹ̀ sí nǹkan kan tó mu. Ṣùgbọ́n nígbà tó di òru, mo rí pé oorun tó sùn lọ́jọ́ yẹn, ó rí pé omi mi tó ń mí kò fi gbogbo ara wà òkè. Èmi gbà tí mo dẹ̀ tí wọ́n á wò pé kí ló ṣe ẹ́, nǹkan kan, mi ò discover nǹkan kan ní ọwọ́ rẹ̀. Gbà tí màá wọ ọwọ́ ẹ̀ nígbà tó di gẹ́gẹ́ bí 4:30 ní ìdájí, ó ní mo rí pé bíbi tí wọ́n ti kí wọ́n máa fi síyàn lọ́wọ́ téèyàn bá ń fa omi síyàn lára, ó wà lọ́wọ́ ẹ̀. So later ni mo ṣe wọ́n sọ pé kí ló ṣe ẹ́? So lọ hospital ní àná ni. So ó wá ní pé mo ní kò hospital bó ló lọ, ó lóun lọ sáwòye ni. Kí ni nǹkan tó tún ṣe? Ó ní inú yẹn náà tún ni. So later ńgbà tílẹ̀ máa mọ́, mo dẹ̀ mo ẹ̀dẹ̀ sọ́n brother kan wà, ó wà pẹ̀lú mi. Mo wá lọ sọ fún brother yẹn pé ìyá ẹ̀ tó ti bẹ̀rẹ̀ ìgbà tó lọ sí hospital tí ò tiẹ̀ lè inform wa pé òun lọ sí hospital. Meanwhile, ẹnìkan wà nulẹ̀ wa, ẹni yẹn ló escort ẹ̀ lọ sí hospital lọ́jọ́ yẹn, tó tẹ̀lé lọ sí hospital, lọ sí Àwòyè.
Wọ́n dẹ̀ ló accompany ẹ̀ lọ sí hospital.
Bẹ́ẹ̀, wọ́n dẹ̀ treat ẹ̀. Doctor yẹn wá ń sọ fún ìyàwó mi pé kí ìyàwó mi má wálé lọ́jọ́ yẹn pẹ̀lú situation tó wà, torí nígbà tá a dé hospital lọ́jọ́ Wednesday tó di pé kinní yẹn gan ṣẹlẹ̀, wọ́n lé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ lọ́jọ́ Tuesday yẹn is 25%. So ìyàwó mi dẹ̀ bínú, ó wálé. So gbàtà gbé dé hospital yẹn, hospital yẹn rí i pé gbàtà débẹ̀, wọ́n rí i pé ó ti give up. So wọ́n wulẹ̀ ṣe nǹkan kan, wọ́n kàn fún wa, wọ́n kàn ní pé ká máa gbé lọ sí Ọwọ́ àárọ̀ náà ní nǹkan bíi 7 láàárọ̀.
Time wo lẹ gbé lọ? Time wo lẹ lọ rí uncle tẹ bá sọ̀rọ̀ ládùúgbò yín?
Sá? Nínú mi ò bọ́ kú kankan sọ̀rọ̀.
Ẹ tẹ́ lẹ́ bá sọ̀rọ̀ pé ìyá yìí ó lọ hospital.
Inú àjọ wà nínú ilé ni. Kò sí nídàájí mo ti lọ jí ẹni yẹn mo wá after that ìgbà yẹn mo ẹsẹ̀ tó discover, ìgbà tí mo discover kíní yẹn lọ́wọ́ wọn pé wọ́n bí ẹni tó lọ hospital pé tí wọ́n fa omi sí lára, ó dà pé gba treatment gbà tó lọ síbẹ̀ ní alẹ́ ní ọjọ́ Tuesday yẹn.
Tèmi èmi ò dẹ̀ mọ̀, mi ò mọ̀ anything about.
Bí Time wo lẹ wọlé lọ́jọ́ Tuesday yẹn?
Ọjọ́ Tuesday, mo lé bí abi 9 ni mo wọlé. Ó dẹ̀ ti sùn, ó ti sùn sórí bed. Mo bá nu lé ni àbúrò ẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀, Michael náà wà ń bẹ̀ tí òun náà ti sùn. So mi ò mọ̀ pé nǹkan kan tó tún ṣe tó tún tó lágbára tó bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo sọ pé mi ò lè pa eṣinṣin débi pé màá sọ pé mo pa ènìyàn. So nígbà tí mo ń bọ̀ lọ́jọ́ Tuesday yẹn, mo gbé aṣọ kan wálé tí mo fẹ́ gbé fún student kan tó ṣẹ̀ṣẹ̀ wọ SS1. Aṣọ yẹn, mo wá sáré gbé lọ sọ́jà bá. Ọjà bá yẹn ni mo ti gbé aṣọ yẹn fún wọn. Ibẹ̀ náà ti pè mí pé à situation ìyàwó mi ti worse o. Ibẹ̀ mo ṣe ń sáré bọ̀ Lọ́jọ́ Wednesday.
Yẹn lọ́jọ́ Wednesday.
Wọ́n ní kí mo ṣe ń sáré bọ̀ nìyẹn. Gbà tí kí n tó sáré dé.
Wọ́n Situation wo lẹ fi wọ́n sí tẹ́ fi gbà sọ lọ́jà bá?
Ẹ ó gbà tó ó ní káàbùrò òun lọ mú minerals wá. Gbà tó minerals yẹn tó, mo rí pé ó padà sùn padà. Mo á pé kí n lọ sọ́jà báyìí, pé kí n padà wálé, mi ì tí wẹ̀ lọ́jọ́ yẹn. So gbà tí kí ó tó di pé mo dé, wọ́n ti mú mọ́rúwá, wọ́n ti ń gbé sí inú mọ́rúwá yẹn. Àṣà lọ gbà lọ sí Àwòyè Hospital ní Mọ̀dínà. Ńgbà dẹ̀ gbé débẹ̀, òun náà ni wọ́n sọ pé àwọn dẹ̀ sáde. Mo dẹ̀ sọ fún ẹ lánàá, ẹni tó dẹ̀ jẹ́ dókítà ẹ̀ lélẹ́yìí, ọ̀gá wọn náà ni. Even kò máa náwó gan, kó ná 200,000, ká má ti rí kọ́bọ̀, ó lè release wa pé ká máa lọlé. Ṣùgbọ́n ìyàwó mi fi agídí kúrò ń bẹ̀. Èmi kọ́ ni mo pa ìyàwó mi. Gbogbo ọmọ Nàìjíríà o, ẹ gbà mí.
Ó sọ Ó ní Ṣadé.
Ẹ ó ní Ṣadé, dókítà ní Ṣadé. Adẹ ní mo ní kó má lọ lé lánàá, mo ní kó má lọ lé lánàá, mo ní kó má lọ lé lánàá. Kò sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ní pé ká máa gbé lọ, pé ká gbé lọ sí Olúyòrò.
Ó sì mí gbà tẹ́ débẹ̀ nígbà tí dókítà
ó mímí yẹn ò lọ, kò sí ní ara ẹ̀ mọ́. A kàn ń gbá pé Ṣadé, Ṣadé, Ṣadé. Èmi náà mo jókòó tì lẹ́gbẹ̀ẹ́. So pẹ̀lú àwọn ará inú ilé wa tájọ́ ń gbé.
Ìdáhùn ará inú ilé yín kankan wà ń bí yìí?
Kò sáwọn ará inú ilé wa ń bì báyìí.
Bó o lẹ ṣe rìn tára inú ilé yín kankan ò fi tẹ̀lé yín wá ń gbà tó jẹ́ pé wọ́n mọ̀ bó ṣe ṣẹlẹ̀?
Sáwọn ará inú ilé kan rẹ̀.
Àwọn kan lẹ́sẹ̀ àjọ gbé lọ sí hospital.
Àwọn náà lájọ gbé lọ sí hospital. Àwọn ará tájọ́ ń gbé inú ilé, àwọn náà lájọ gbé lọ.
Bó o lẹ ṣe rí inú ilé sà?
Èèyàn gidi ní nínú ilé.
Ó yẹ kẹ́nìkan tẹ̀lé yín, no matter how small. You should have somebody to follow you down here tí wọ́n á fi sọ pé lóòótọ́ o, bó ṣe rí ni o, ojú wa ni o.
Nìyẹn. So hospital àtàtúgbé gómìnà wọ́n rí fa wá sí Olúyòrò.
Kí la rò pé ó lè jẹ́ kí bàbá sọ pé ẹ̀yin lẹ pa?
Mi ò mọ nǹkan tán rò. Mi ò lè pa ṣinṣin o. Ìyàwó mi ni ìdẹ̀ lè pa ìyàwó mi o.
But bàbá sọ pé ẹ máa ń ná ìyàwó yín, is that true?
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mi ò kì í ná ìyàwó mi o. Mi àti ìyàwó mi ò kì í jà.
Evangelist ni yín now.
Mi àti ìyàwó mi ò kì í jà. Mi ò ná ìyàwó mi, ẹ gbà mí o. Gbọmọ Nàìjíríà, bá ń bẹ àwọn àna mi o. Mi ò ná ìyàwó mi, ẹ bá ń bẹ̀ wọ́n o, kàn jọ o.
It's alright. It's alright. Bàbá, sẹ́yìn àti màmá ò jọ gbé ni?
Àjọgbé, ọjọ́ ti pẹ́ tí màmá ti kú lọ́dọ̀ mi. Ọ̀dọ̀ rẹ̀ ni ọmọ ń gbé. Ìgbà tó dẹ̀ mú wá bóun fẹ́ fẹ́, mo ní sẹ́ ti gbàdúrà sí wọn náà ti gbàdúrà sí èmi ò fọmọ lọ́kọ o. Ọlọ́run fààyè gbà ọ́, ṣùgbọ́n ó lu ọmọ mi, ó ń lù ú. Àwọn èèyàn dẹ̀ ń sọ fún mi pé ó ń lù ú.
Ẹ ǹjẹ́ ẹ bá confront wọn rí pé kí ló dé tó ná ọmọ mi?
Kódà ẹ ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, kì í pè mí, kò pè mí rí.
Ẹ̀yin náà ń pè wọ́n?
Mi pé o.
Ẹ wẹ́yìn ọmọ yín wò, ẹ pé ọmọ yín?
Mo ń pe ọmọ mi. Tí n bá pe ọmọ mi, ọmọ mi ò pé kò sí nǹkan kan.
Ọmọ yín ò sọ fún yín rí pé ọkọ òun na òun?
Kò sọ fún mi rí.
Àwọn ará àdúgbò náà kàn máa ń sọ pé ó nà.
Ará àdúgbò lọ sọ fún mi pé ó na ọmọ mi.
Màmá, ń jẹ́ gbọ́ rí pé ọkùnrin ń na ìyàwó rẹ̀?
Mo gbọ́ rí.
Ẹ̀ẹ̀kan abẹ́ẹ̀ méjì abẹ́ẹ̀ bí ẹ̀ mélòó?
Ó ti jẹ́ márùn lọ́gán.
Ó ti jẹ́ márùn-ún lọ.
Bẹ́ẹ̀, torí mi gan mo wà wíwá.
Evangelist ní yín now. How true is that? Ohun ẹlẹgẹ́ ni Bíbélì pé àwọn obìnrin iṣẹ́ ìgbàgbé ni. Ẹ lọ sórí ọ̀tà, ẹ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà lẹ́ sọ fún wọn, because tó jẹ́ kí n béèrè pé bẹ́ẹ̀ ṣe narrate ẹ̀ ń sìn, ó hàn pé ẹ̀yin kọ́ lẹ pàyàwó yín pẹ̀lú story tẹ́ ẹ sọ fún wa, but ẹ ti pa kó tó dijọ́ tó kú ń lè ro bàbá àti màmá. Àbí màmá, kí lẹ rí sọ sí?
Ìra wa sílẹ̀ o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wa. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀kọ kọ́kọ́ bí ó ti báyà gbé o. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ̀hẹ́n, ẹni wọn ó máa ń nà án má.
Ó máa ń nà.
Ẹ wá ń sọ ìkan bó ṣe wá bá yín tó kòwé.
Ẹ ó kó fọ́, ó kó ìwé ẹ̀rí tí wọ́n fún wọn níjọ́ ìgbéyàwó wá bá mi ní ṣọ́ọ̀bù.
Ìyẹn ọkọ.
Bẹ́ẹ̀ ni. Ó ní kí n gbà. Mo ní kí ló ṣẹlẹ̀, ìwé èwo lèyí? Ó ní ìwé ẹ̀rí àwọn. Kí bó ló ṣe dọ́wọ́ ẹ̀? Ó lóun ló ní ó kó a. Kí wàá ló ní kí n fi ṣe ńgbà tó fẹ́ kó fẹ́mi sẹ́mi rẹ̀ wọ́n jọ sopọ̀ ni tó fi ní kí n gbà lọ́wọ́ rẹ̀? Mo lóun gangan dà? Ó ní bẹ́ẹ̀ ń lé.
Ọ wá pé kó lọ wà lọ́dọ̀ mi. Ó ní òní gbé sẹ́ẹ̀tì wọn. Mo bá pe ọmọ òun, ó sì ń bọ̀. Ó ṣe rí lọ́dọ̀ mi báyìí tó dúró tì mí, ó bú sẹ́kùn ní, ó ní ha, ọ̀dọ̀ ọmọ mi lọ wá, kí lọ wá ṣe? Ó ní ṣe bó ti ní òsì nǹkan kan láàrin àwọn ọmọ mọ ọ̀yà ń sùn kóòtù gan tí wọ́n ti so wá pọ̀ ní kó ń sùn bẹ́ẹ̀ kí wọ́n lọ fàwé ìyá kí kálukú sì máa lọ lálàbìnà máa bọ̀. Kí ló le tó báyìí? Dáre mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ǹjọ́ náà, ṣùgbọ́n títí mo wá wò pé ìwà tó ń wù pẹ̀lú mi ò wá pé èmi rẹ̀ gangan, èmi ò mú ọmọ àná o, ìmú ọmọ ni mo mú ọ, torí gbogbo ìgbà mo máa ń pè yín. Ìgbà míì ń bẹ gan tá a bá wà ní ṣọ́ọ̀ṣì, tí n bá rí àwọn appearance kan, màá pè, màá ní ìwọ àtìyàwó rẹ yọjú sí mi ńlé. Tí wọ́n bá yọjú sí mi ńlé, màá ní kí ni plan yín gan? Ẹ sọ plan yín fún mi. Tẹ́ bá sọ plan, tá a bá mọ bí a bá ń lọ. Ẹ wọ́n lẹ́rù tí ń bẹ́ lè ṣẹ̀rù tẹ́ nìkan gbé. Ó sì wù wá láfàlẹ́ ọlọ́wí pé kọ́ ọmọ mu lọ gẹ́gẹ́ bí aya. Nígbà tí ọba fún mi lé sí mọ́ gbé mi ò ní plan kankan. Ẹ sọmọ Yorùbá ni, kí ló fa tó gbogbo tó sọ fún mi pé wò ó ní plan kankan? Kí ló dé tí slang ẹnu rí kò tiẹ̀ fààyàn mọ́ra? Mo wá pe ọmọ ìjọ náà, mo ní sẹ́wọ̀n náà ti ń gbọ́ báyìí? Ẹni ọba dẹrù pọ̀ jò náà ni o, torí ẹni ẹ̀dá tí ọba ti ní plan kankan jò náà ti dẹrù ẹ̀yìn omi o. Olóyún kù sí ọ lọ́wọ́ o. Mo ṣáà ń gbọ́ ìyá, mo wá rí wípé ìrìn àjò Bẹ́ẹ̀ ni.
Church kan náà lẹ́jọ́ ń lọ? Ok.
Ìrìn àjò wọn ò kò lọ títí. Mo wá tún pè é, mo ní bó la ṣe fẹ́ rìnrìn àjò tí ó fi rọgbọ, fẹ̀kan já sí ṣọ́ọ̀bù, tá a bá sí ṣọ́ọ̀bù àtijọ́ àtìmọ̀ rẹ gan kò ní í le. Mo pè é, ó lóun ní plan kankan, ó lọ àwọn èèyàn establish ní fún aya ní ilé àwọn. Ní kò sí wàhálà, ebó ní ṣe bó ti rí oko lóko kún kó o tó gbìn pàṣẹ wọ́n ló kúkú mo wá lèmi kí mo bọ́ ọ wá. Bí kálukú ṣàṣe bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ọ̀sùn tàfi open fún ọmọ. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ gan tó dọjọ́ kú ní May 9 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Wọ́n ń jẹun lọ lọ́jọ́ náà ló wọlé. Bó sì dé, ọba ló ń jẹ tó ń dà. Wọ́n ní kò sóúnjẹ mọ́, pé ó wá ló ń gbé ráìsì kan bọ̀ látọ̀dọ̀ màmá òun kó bóun sè, tí wọ́n á ní kó mówó wá, pé gáàsì tó kù nínú stóòfù náà làwọn lò, kọ́mọ lọ fílẹ̀ wá káwọn orí ń fi dáná. Ó ní ṣe bẹ́yìn rówó dáná oúnjẹ tí bí wàhálà ṣe bẹ̀rẹ̀ ńjọ́ náà nù. Ó wá nà títí torí pé àwọn ọkọ obìnrin tí wọ́n jọ ń gbẹ́rẹ̀ lọ gba ọmọ lọ́wọ́ rẹ̀ nígbà tó jókòó lẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní fún boxing pé obìnrin ló ń fún níyàbí eléyìí, kí ló lè tó báyìí? Bí wọ́n ṣe pè mí ní dédé aago 11:30 lálẹ́ ẹjọ́ mi ní, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, kò sí bí ti rọ́kọ̀ nídà yìí. Mo ní ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, bó ṣe kẹ́ ẹ bá mú sọ́dọ̀ tílẹ̀ bá mọ́ máa yọjú sí i. Nígbà máa dé ọ̀dọ̀ rẹ̀ ńjọ́ kejì, ó ti lọ lọ́rùn sódì báyìí tí wọ́n fi òṣùkà gbé ọrùn rẹ̀ sókè. Mi ní àà, ṣé dáre náà? Mo ní mọ̀mọ́ tí bá a dójú ẹ̀ mọ láti jọ̀ báyìí, tó bá ti bá pàdé church báyìí, yóò họ fún mi ni, kò ní dúró àlàáfíà. Ṣùgbọ́n láti gbà wọn bí kọ́ ọmọ wọn mọ kígbe ẹ̀gbẹ́ o, ẹ̀yìn o, inú o, kí ló le tó báyìí? Mo wá dáhùn lọ́ba, ó tiẹ̀ wá bá mi ṣọ́ọ̀bù ìjọ kò ní mọ́ mi jẹ̀díjẹ̀dí ní í ṣe mí. A bá bẹ̀rẹ̀ sí ní treat jẹ̀dí. Nígbà mo wá rí wípé ọ̀rọ̀ jẹ̀dí kọ́ leléyìí, mo wá bá a, mo ní kí wọ́n á ní kókó tá a fẹ́ ṣe pẹ̀lú ìrìn àjò yìí. Àṣà ń tọ́jú rẹ̀, à ń tọ́jú ẹ̀. Ńgbọ̀ wá di ìjọ May ló tó di August 9, August 5, àjọlọ church ìjọ náà ní níjọ́ Sunday ní wọ́n bá ń sọ fún mi, ó sì wá kí mi, ó ní mọ́mì mi, ẹ káàárọ̀. Mo ní káàárọ̀. Ìjọ náà ń borí mọ́ kọ̀pẹ́ rẹ̀ lọ́mọ tí ó lóyún lé bá wá bá mi, mọ́mì mi, grandma, my mother. Mo ní n ò rí. Ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ wà níjó ní church náà tó wá bá mi, mo ní Michael, ìyá yín wà dó lòun ò rí. Mí kò sì ní ọjẹ́ nọ́ọ̀sì tí mo ń tọ́jú àwọn èèyàn ní church tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, kò jẹ́ mi ò wọ́ọ̀rì. Ó wá tó àsìkò tá a fẹ́ gba, tá a fẹ́ jáde, tá a fẹ́ sórí ọ̀fẹ́ lọ́kàn náà, àwọn asọ́nà wa bá mi pé mọ́mì wa ṣe ti pè ya Joseph. Mo ní kí ló mú? Wọ́n ní tí ẹ ti rọ́ọ̀ṣì ẹ̀ láwòye látàrọ̀. Mo ní tí mo wà nù chọ́ọ̀chì. Wọ́n ní hàn. Mo ní irú èwo àlè? Mo bá pè ẹ lò, níbo lọ wà? Ó lóun wà láwòye. Mo ṣe lọ súré bánu. Nígbà wọn ò débẹ̀, wọ́n ti ń gba dírípù fún mi ní à ọ̀rọ̀ dírípù kọ́ leléyìí o. Mo ní dókítà dà? Wọ́n ní wọn ètí ṣọ́ọ̀ṣì rè. Mo bá pè wọ́n, daddy. Wọ́n ní ta ló ń sọ̀rọ̀? Mo ní mummy Ṣadé ni, torí bẹ́ẹ̀ náà ló ti lọ fún training. Wọ́n ní kí ló dé? Mo ní Ṣadé ni wọ́n gbé wá o. Kọ̀pẹ́ rẹ̀ ní dókítà náà sì rè. Bí dókítà sì ṣe dé, wọ́n bá ní kí ni kókó tó ṣe gan? Mo ní ìtì ẹ̀ lè dáhùn. Mo ní ṣùgbọ́n pàtàkì jùlọ ní pé ẹja kọ́kọ́ lọ yẹ x-ray rẹ̀ náà. Tá a bá yẹ x-ray, mo nítorí àwọn tó ń kígbe tí ń dùn nínú gbogbo ara, ìlè dáhùn pé bí báyìí ní kíní ti ń ṣẹlẹ̀.
Dókítà náà ó sì jiyàn. Bí wọ́n ṣe jiyàn náà gangan, wọ́n sì lọ fún ultrasound office wọn, wọ́n yà, wọ́n ní result tí kìíní fáwọn ọ̀tá wọn lọ́rùn. Wọ́n bá tó fún wọn wè, wọ́n ní wọ́n mú lọ náà mú lóko, wọ́n lọ yà wá, ó jẹ́ the same result. Wọ́n ní àwọn ò tí ì gbà. Wọ́n bá tún fọ́n lẹ́tà mi, wọ́n ní wọ́n lọ Adé Ọ̀yọ́. Mo ní wọ́n tiẹ̀ ti bá a dójú ẹ̀ ńgbọ̀ wá ta Adé Ọ̀yọ́ ǹde. Wọ́n wá ní sebémi náà mọ̀ ń pa ní treatment. Wọ́n ní kí n wo result tí ó mú wá pé ó ti lóyún oṣù 3 o, pé oyún oṣù 3 tó sì ní ó ti bọ́ sẹ́yìn ilé ọmọ. Mo ní àà, irú ọ̀ràn wo ló tún wọlé yìí? Wọ́n ní kò sì ṣe tí pẹ́ gan, wọ́n nítorí tó bá ti pẹ́ jù yóò mú wàhálà dání.
Ẹ̀yin tí ẹ mọ̀ nípa ètò ìlera, nọ́ọ̀sì kankan tẹ́ ń gbọ́ wa lálẹ́ yìí, ẹ dákun, tí èèyàn bá lóyún, tí wọ́n bá na èèyàn, tó lè mú kí oyún yẹn bọ́ sí ẹ̀yìn ilé ọmọ? Tó lè ẹ, mo fẹ́ kẹ́ ẹ tú fún mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, tó bá ṣe ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹ má sọ̀rọ̀ yín lọ́mọ.
Wọ́n bá lọ bọ́ sẹ́yìn ilé ọmọ, wọ́n lọ operation làwọn ó sì ṣe. Níbi mo ti bú ẹkún nù, mo níbò láṣẹ àwọn yanjú eléyìí. Wọ́n ní kò sẹ́kún kankan ju pé ká mọ̀ bá ṣe wá owó ni o, torí dókítà tí ó ṣe àwọn àní ìsìn làwọn ó pè. Nígbà wọn wà etí result ẹlẹ́ẹ̀kẹta ní ilẹ̀ ti sú, wọ́n ní tó bá dìdàjí àwọn ó ṣe sí àlẹ́nu Ọlọ́run. Wọ́n ṣàṣe ń dàjí jọ, wọ́n fi kinní tí wọ́n mú jáde níbi ẹ̀gbẹ́ kan nínú ilé ọmọ wọn fi hàn wá lóòótọ́. Òun náà yà ń fọ́tò ń bẹ lórí fọ́tò rẹ̀ lórí set ẹ̀. Mo sá ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n níbi tó ti abẹ́rẹ́ tí wọ́n fún abẹ́rẹ́ operation tí wọ́n fún, ó bẹ̀rẹ̀ sí ní wí àwọn ọ̀rọ̀ wíwú, ọ̀rọ̀ ìpọ̀ tí mo ti bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo níwọ̀ Ọlọ́run, ṣàánú mi, irú ìrìn àjò yìí ti sú mi, ṣàánú mi. Mo sá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà débi pé àwọn kwaya bíi ẹgbẹ́ àwọn kwaya àwọn tí wọ́n jọ wà, wọ́n jọ dúró tì, táwọn náà sá ń sọ pé ha ha, irú èwo wá lélẹ̀. Mo ní òtí ẹ̀ yé mi. Ṣùgbọ́n sí láti gbà wọn tí wọ́n ti aṣọ operation báyìí, kò sí ìgbádùn látàárọ̀ dalẹ́. Ẹ̀gbẹ́ ni o, inú ni o, ó lè pé yí bì, ó lè pẹ́gbẹ́ lọ́wọ́, ohun kò sálà láàfíà, àti dìde nàró dọ́ràn, àti yàgbẹ́dógún, àti ìtọ́dógún. Bò láwọ̀ àbáyá rẹ̀ yìí ìjàmbá yìí tó bá ti ní mọ́ mi ẹ mọ́ bọ, mo tó ń lọ nu. Tí wàá wá débẹ̀, máa ní ọmọ tó ṣẹlẹ̀ sájà tó máa lọ ọ̀dọ̀ dókítà. Tí wọ́n bá ti kó oògùn fún mi báyìí, ìwọ̀n ara ní kúnlé ara. Tí n bá ti ra nkúnlé ara tó bá ti lò ní tó tiẹ̀ tí wọ́n kọ́ fún àwọn tó yà lọ ra nkúnlé ara, ó sì lò ó, ó sì rí ilé ìfẹ́. Tí mo kàn rí ni wípé bó ṣe ń lóògùn lọ lọ́wọ́ tó ní ẹ̀ mọ́ mi, gbogbo ara ní nìhun, mọ́ mi ara ń nìhun, bó ló ń ṣe fẹ́ sọ̀rọ̀ ayé òun báyìí. Mo ní kí ni àwa fẹ́ ṣe sí báyìí? Ọ̀wá tó ń sọ lọ́dọ̀ dókítà. Nígbà tá a sì bẹ̀rẹ̀ sí nípò títí títí tí bí mo bá wá sọ fún un gbogbo gbọ́n ẹ̀kọ́ ẹ̀yìn tí ẹ̀ fojú kan dáre inú ilé pàápàá, wọ́n lè pé kò wá sunlé lónìí, wọ́n lè pé òun níṣẹ́ níbi tó ń wà nǹkan kan ṣẹ́sì mọ́ gbogbo orú èèyàn kọ̀ọ̀kẹ́ mi mọ́. Kó sì tó dà báyìí, nígbò tí dípò di òní wàhálà ọ̀la wàhálà, mo ti fún ọmọ lówó ilé tó lọ gbà á ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù tí mo gbà fún pé fẹ̀ẹ̀kan yẹra, tẹ́ ẹ bá yẹra fúnra yín, bọ́ bá nídìí ẹ, wọ́n mọ̀ bí wọ́n sì padà yọjú sí èmi gangan tí mo ní ọ́. Tí wọ́n bá nídìí ẹ mọ́, kálukú ọmọ lọ. Nígbà wọn tún padà gbọ́, wọ́n lọ sọ pé ọwọ́ abẹ́bẹ̀ orí ara rẹ̀ báyìí ní fi ń rú àga wálé wá bọ́ ọmọ mi ní kó àga ń dà á ta ni o, ò gbọ́dọ̀ kó wọlé o. Ó sá bẹ̀rẹ̀ sí níbẹ̀ nǹkan kan kó òun ò ní ṣerú rẹ̀ mọ́. Mo lága tọ́ ọgbẹ́ àgọ́ ọ̀ràn lọ́gbà yìí. Mo ní Dáre ó fẹ́ fi nǹkan ṣe mí ní fi ń kàgá tẹ̀lé ọkì. Mo ní mo ti sọ pé ọmọ kò nǹkan rẹ̀ kankan mẹ́rù, kò sì kẹrù, kò kọ́ nǹkan kan rẹ̀ mọ́ mẹ́rù, fúnra rẹ̀ ló tún forí ara rẹ̀ rù wá sí ilé ibi tí mo tún gbà fún. Àti gbáhùn tó bá ti á rí mi ṣọ́ọ̀ṣì báyìí, ìwọ ni ọ̀họ̀ fún mi. Tó bá ti á rí mi ṣọ́ọ̀ṣì báyìí, ìwọ ni ọ̀họ̀ fún mi. Débi pé títí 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 tí ń pọ̀ wá di pé incident wá ṣẹlẹ̀, kò pè mí, kò ṣe nǹkan kan. Níjọ́ ọmọ mi kàn pè mí, ó ní mọ́mì mi, ó ní kíní ìtumọ̀ tó ti dé. Mo bá tún sáré lọ, mo ní bo lẹ́wà, ó lóun wà láwòye ọ̀wọ́n. Mo bá lọ pàdé rẹ̀, mo ní bò wá ní dókítà wá dà wọ́n ní yóò lọ ya x-ray ní Moroke tó bá ti dàárọ̀ ọ̀la. Mo ní ẹ fún mi, ẹ mú fọ́ọ̀mù wá ká lè tètè jọ jí lọ. Fọ́ọ̀mù la gbà lọ́wọ́ dókítà tó fi ní òun ń lọ ilé, òun àpàdé mi pé tóun bá ti wá pàdé mi, á lè mú fọ́ọ̀mù lọ sí Moroke tí yóò lọ yà. Ni mo gbọ́ ọmọ, àfi bó ṣe di bí ọwọ́ aago 11 àárọ̀ ni wọ́n bá ń pé mo kú ni mo sáré pé àwọn èèyàn ń péjọ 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 péjọ. Làwọn kan bá ní nígbà wo lẹ ti rí Sadé? Mo ní Sadé èwo sẹ́mọ̀? Mo kọ́ wá ń wò wọ́n báyìí pé kí ní ìṣẹ̀lẹ̀. Wọ́n sà ń wò káàkiri, wọ́n sà ń wò káàkiri.
Ńgbọ̀ ya lẹ́nìkan kí mi lọ́rùn mọ́lẹ̀ ní bá ń pé mọ́mí sọ̀rí. Mo léwo ní sọ̀rí ọmọ tí mo rí fúnra mi lánàá tí mo ní pé ọmọ mú fọ́ kí n mọ mú fọ́ọ̀mù lọ lé kí àjọ pàdé kájọ lọ sí Moroke ní jẹ́ sọ́ọ̀rì ìdínú tí mo fi ní Dáre lọ pọ̀ ọmọ mi, torí tó bá ṣe pé kò mọ̀ ọ̀nà kí nǹkan kan ọmọ bóódì lára rẹ̀ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ọmọ mi ò ní rí bó ṣe rí. Látijọ́ mo ti bí wọn báyìí, èrò wọn dọ́sítù rí. Ọlọ́run ní ṣèwòsàn ayé wọn, kì í ṣe mi. Ìmọ̀ yẹn ń gba káàdì látijọ́ mo ti ń ṣòwò ọmọ. Incident tó sì ń ṣẹlẹ̀ sí tó dogun operation dé, àárín wọn náà lọ wà, torí gbogbo ọmọ tèmi bí láyé mi, èmi ọ̀fọ̀ bẹ́ẹ̀ gbẹ̀bí wọn o. Òun náà ni ẹ bá ń bi léèrè o. Torí látijọ́ tá a ti sọ operation láti August 9, èmi ò rí bàbá àti ìyá rẹ̀ báyìí lẹ́nu láti jẹrin àbí nǹkan tọmọ mi sì tó ti kú. Èmi ò rí bàbá àti ìyá rẹ̀ báyìí, ń ọ̀rẹ́ gbọ̀n, ń ọ̀rẹ́ àbúrò, ń ò rí family rẹ̀ Dáre kankan bí ti wulẹ̀ ọmọ o. Ìdínú ẹ gbà mí o. Wọ́n ti fọmọ, wọ́n ti lu ọmọ mi. Èmi ọmọ tí wọ́n fi ṣe tí ó sì fi di pé wọn ò tún sọ fún mi tí wọ́n fi lọ bò mọ́lẹ̀ o. Ìmọ̀ kókó o, ìmẹ́ni mọ̀sẹ́nu, ẹ bá mi pè, ẹ bá ń bí o.
It's all right. Mr. Adare.
Yes, sir.
Ó ti wà established pé ẹ máa ń ná ìyàwó yín.
Mi kì í lu ìyàwó mi sir, daddy. Mi kì í lu ìyàwó yẹn, bá ń bẹ̀ àwọn kan má bínú ni o.
Pastor, evangelist.
Mi kì í lu ìyàwó mi o.
Evangelist.
Yes, sir.
Ah ah, why are you doing this? Ló ṣe fẹ́ máa parọ́?
Mi ò lu ìyàwó mi.
Ẹ lórí?
Kí n jọ ń jà.
Ẹ ná rí jọ́ ti dọ́dọ̀ yín?
Kí n jọ ń jà, kí n jọ ń jà.
Evangelist, ah.
À, kí n jọ ń jà.
Ẹ ti fẹ́ máa parọ́.
Ó bímọ fún mi.
Ẹ ti ń parọ́, ẹ má parọ́, ẹ má ṣe yẹn, ẹ já sòdodo, ẹ já sòdodo.
Kọ́ mo lù pa o, mi ò lù pa o. Mi ò lù pa o, ẹ jọ̀ọ́ o.
Ṣùgbọ́n ẹ máa ń nà án.
Bá ń bẹ àwọn family ìyàwó.
Ok, ení nìyẹn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ máa gbọ́, Mr. Dare. Báwo ni Ṣadé ṣe jẹ́ sí yín?
Ìyàwó mi ni o.
Ẹ ṣeun. Só ní bàbá?
Wọ́n ní bàbá.
Ó níyà?
Bẹ́ẹ̀ ni.
Ó lábùrò?
Wọ́n lábúrò.
Ok. Àwọn mélòó ló gbọ́ kẹ́ ẹ tó sin? Àwọn mélòó ló wà ń bẹ̀ ńgbà nínú àwọn ẹbí ẹ̀ ńgbà tẹ́ lọ sí?
Àwọn family ìyàwó, family wọn wà ń bẹ̀, àwọn family mummy wọn wà ń bẹ̀, but family daddy nìkan ni ò sí ń bẹ̀ nígbà tá a fẹ́ lọ sí wọn. Nítorí jẹ́ kémi irú àná yẹn, ìgbà tí kíní ẹsẹ̀ lọ́jọ́ Wednesday, báàbúrò wọn kan ṣe dé, ara gbàta ṣe mọ̀, kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn. Ìdílé tó dé tó wọnú yàrá báyìí, ó ní mò ń tẹ fóònù, mi ò tẹ fóònù, torí pé èmi gan tẹ́ pé ìyàwó give up. Ìgbà tí ṣe pé yẹn tó tí ṣe pé orí yẹn ti dàrú, ṣé fóònù yóò wà mọ́ tẹ̀ for that moment? Torí mi kò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Bọ̀ ìgbà tó nǹkan máa wọlé báyìí, ìgò minerals méjì ló kó dání, ó dẹ̀ fọ́ méjèèjì lórí mi, ó ti kan bọ̀ mí lẹ́gbẹ̀ẹ́, àpá yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí. Fún mo dẹ̀ ní evidence lórí fóònù mi bẹ́jẹ̀ ìjẹ́ aṣẹ́ tí mo doctor ló fún mi níṣẹ́ tí mo wọ̀ wáyé, òní mo wọ̀, mo kàn wọ̀ sórí aṣọ, mo kàn mú dání.
Ó tì gò bọ̀ yín lẹ́gbẹ̀ẹ́.
Ó tì gò bọ̀ mí lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ fọ́ lórí mi, ìgò ó 7 Up and Fanta inú yàrá ẹ̀gbẹ́ ìyàwó mi náà ló ti kógò yẹn bọ́ta, ara gbàta. So ẹ mọ̀ àṣẹ tó dá adẹ tí gbọ́n sọ pé adẹ títí family, so àní mi ò ní láti yìí tún gbọ́dọ̀ fi yẹn ṣèbínú. So mo gbà mọ́ ẹ̀, but tó jẹ́ kémi rán tí ò jẹ́ kán tẹ̀ ọkọ́ rèèyàn kankan níjọ́ Wednesday yẹn ni pé torí nígbà tí mo send sí wọn pé àbúrò ìyàwó mi o, ìyàwó mi give up, ó dẹ̀ ti fọ́gò lórí mi o, ó ti tì bọ̀ mí lẹ́gbẹ̀ẹ́ o, ẹ̀rù ń bá àwọn èèyàn àti yọjú kọ́mọ́lẹ̀ jẹ́ pé ń gbé àwọn tí wọ́n ó tún wá orí pé wọ́n tún bóyá wọ́n ń tìgò bọ̀ àbí wọ́n ń sá wọn aládàáni ìyẹn ó ṣẹlẹ̀ o. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, èmi kọ́ mo pa ìyàwó mi o. So tó jẹ́ kẹ́rù ẹ̀rù ló bá àwọn èèyàn, kì í ṣe pé mi ò láwọn èèyàn tí mo lè pè lánàá yẹn pé òkè ẹ mọ̀ bọ̀ o, ìyàwó mi kú o. Bọ̀ nígbà tí èmi gangan tí mo níyàwó gan tí wọ́n ti fẹ́ ṣe mí léṣe, bóyá expectation tí wọ́n ní pé nígbà tí ìyàwó mi ti kú yẹn, kémi ní òtún kú tẹ̀lé ẹni tó lè bímọ fún yàn, àbí báwo lèèyàn ṣe máa gbàdúrà kíyàwó èèyàn kú? Ok, sẹ́mi ká mo fẹ́ fẹ́yàwó gan sí gan, so jẹ́ pé nǹkan tó easy gan bẹ́ẹ̀ láti sáré fẹ́ ni.
Lẹ́ẹ̀fi sáré lọ sí.
Yà sáré lọ sí wọn o. Àwọn family ìyàwó wà ń bẹ̀ o.
Ta ni?
Daddy Michael wà pẹ̀lú wa tó jábúrò tiwọn o. Daddy Nìkan, daddy àbúrò mummy wọn wà pẹ̀lú wa.
Àbúrò ta ni?
Òbúrọ̀ Ṣẹ́gun yẹn náà tó fọ́gùn mọ́mi lórí yẹn náà wà ń bẹ̀ o. Débi pé ní burial yẹn gan, àwọn yẹn gan káàdà wa tí wọ́n kọ́ bẹ̀ wá lánàá yẹn, débi pé ọ̀tọ̀ ní nǹkan tán plan ní burial yẹn gan lánàá, débi pé wọ́n guide tèmi gan, nítorí pé mi gan ò fit hospital ni mo ti wá lánàá níjọ́ Wednesday yẹn, torí èmi gan mi ò kọ́kọ́ fẹ́ yọjú gan. So nígbà náà ti fún mo ní evidence wà lórí fóònù, shirt tí mo wọ̀ lánàá yẹn, ẹ̀jẹ̀ gbogbo shirt yẹn ni. Doctor ló fún mi shirt tí mo wọ̀ wáyé. Doctor òun ló fún mi ní hospital Àwòyè, doctor Àwòyè òun ló fún mi shirt yẹn o. Mi ò lè pàyàwó mi o, ẹ bá ń bẹ̀ wọ́n o, ká má bínú o. Mi ò pàyàwó mi, mi ò lùyàwó mi pa o. Ìyàwó tí wọ́n fún mi pé kí n lọ lù pa o.
Ọlọ́run ló mọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́ o. Ẹ̀jọ̀, ẹ bá ń bẹ̀ wọ́n o.
Wọ́n fún ọkọ ọmọ ọ̀nà.
Nínú wọn ní mọ̀ náà o, wọn ní kó bímọ fún mi ni o, ó dẹ̀ bímọ fún mi o, ọmọ tó bímọ fún mi tó dẹ̀ ń tọ́jú ọmọ mi.
Ṣùgbọ́n ọmọ ń nà.
Mi ò kí ń nà o, aláàjì, mi ò kí ń nà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ọmọ Nàìjíríà o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Evangelist, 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 àwọn èèyàn kan ń bẹ nínú ayé tó yẹ pé kán gbébọn sí wọn létí báyìí, ó yẹ kán máa sọ òdodo ni. Nínú ẹ̀ ní evangelist wa, nínú ẹ̀ ní pastor wa. Evangelist, ah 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 ah, ṣé ká wá fa case gùn ká sì mọ̀ pé àwọn ẹlẹ́rìí tí wọ́n mọ̀ pé ẹ̀nà ìyàwó yín wá? Ṣé bí màmá náà sọ pé àwọn aráalé yín jáde nígbà tẹ́ ẹ jókòó lé nkùn tẹ́ ẹ ń gbà ń kú?
Mi ìjókòó lẹ́kùn, daddy.
Ṣé bí náà sọ condition tí wọ́n bọ́ ọmọ wọn ń gbà wọ́n padà débẹ̀ wọn?
Mi ìjókòó lẹ́kùn, daddy.
Ok, evangelist, àwọn aráalé yín kankan ò tẹ̀lé yín wá, ṣé ẹ̀ dánlé ni?
Gbóná kò sí ilé mi kọ́ ni mo ti wá láàárọ̀ yìí, torí pé after tán ti ṣèkú yẹn, torí pé wọ́n guide mi kúrò bẹ́ẹ̀ ń jẹta ni káwọn àbúrò ìyàwó mi kan mọ̀ pé.
Ẹ tí ẹ wàá lọ́rẹ̀ẹ́ kankan nulẹ̀ tẹ́ ẹ lè pè pé wọ́n ti gbé mi la àgídìgbò lórí ọ̀rọ̀ yìí, ẹ dákun, ìpàdé mi ń bẹ̀ o, nínú ilé tẹ́ ẹ jọ ń gbé nulẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ń sọ bẹ́ẹ̀ ṣe rí ni. Then number one and number two, inú ẹ tíyàwó ẹ lè kú tí wọn ò ní suspect pé ńlọ́pàá láyé lọ́yẹ̀kẹ́ evangelist wa, tí ẹ̀ tiẹ̀ ní rò pé bọ́yá ńlọ́pàá pẹ̀lú ìwà tẹ́ ẹ ti máa wù dá ṣáájú àkókò pé ìyàwó yín wá kú, ìyá ìyàwó yín yóò ẹ ti dọmọ rẹ̀, bàbá ìyàwó yín ẹ ti dọmọ rẹ̀, pẹ̀lú ìwà tó wà nù Bíbélì tẹ́ ẹ fi ń kọ́ wa ni o, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa dúró tẹ́ mọ́ báwọn èèyàn sọ̀rọ̀ tó yẹ kán ṣe, ẹ ṣe tó yẹ kán suspect, nítorí pé gbogbo ìwà mímọ́ tó yẹ kó wà yẹn ẹ ti wù níwà. Wọn à ní pé ẹ̀nà ìyàwó yín, wọn à ní máa rò pé ẹ̀yin lẹ́nà tẹ́ ẹ kú. Kí ló ṣẹlẹ̀, evangelist? Ṣebí you are called, you are called. Ah, ah. Báwo lọ Ọlọ́run ṣe lè pè yín tẹ́tẹ̀ máa wúrú wà báyìí?
Mi kọ́ mo lù pa o, mi ò lè pààyàn o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n o, kàn jọ̀ọ́, kàn ṣàánú mi o, mi ò lè lù yàn pa o. Kọ́mọ Nàìjíríà jọ̀ọ́ o, kàn bá ń bẹ̀ wọ́n o.
Daddy, ẹ tún gbọ́.
Ṣe
Ní ọjọ́ nǹkan tí ẹ lọ park, ó lọ jókòó tì lẹ́gbẹ̀ẹ́. Toró wà lára àwọn coordinator yín bí gan.
Ìyá ìyàwó yẹn?
Bẹ́ẹ̀ ni, òjé ní ọ̀dọ̀ wọn.
Ẹ́, secretary òjé ni?
Bẹ́ẹ̀ ni. Gbogbo owó tí wọ́n dá fún ọ níbi meeting wọn tí wọ́n máa ń ṣe lójì, gbogbo rẹ̀ ló kásọ rẹ̀ dálẹ̀ báyìí, gbogbo owó ló ti kó lọ.
Mi ò kówó nulẹ̀ o, mi ò kì í jíyàwó mi lówó o.
Sọ ti yé yín?
Mi ò mọ̀ ń pa owó o.
Òun náà ló wọ́n náà ló fòwúdi lẹ́nu di mú tó jókòó tì lẹ́gbẹ̀ẹ́ tí ń tẹ̀ sẹ́ẹ̀tì. Sẹ́mi pé gbà tó pa tán, inú rẹ̀ ti dùn sí i. Ṣùgbọ́n ní ìsìn alákò ní gbàgbára tí mo sì bí tó bá lọ ọ̀dọ̀ rẹ̀, yóò ní mo sá fún ọ tó ń bọ wáyé o, mọ̀ wà ń wá bí mọ́. Òun gangan máa ń sọ sí náà, ó tún fọgbọ́n fọgbọ́n, ó tún lọ fọgbọ́n lu mọ́ mi pa. Ó ti dà, Ọlọ́run ó ṣèdájọ́.
Ẹ bá mi bẹ̀ àwọn màmá àti bàbá o.
Ọmọ kan bẹ́ẹ̀ bí, alájì, ọmọ kan bẹ́ẹ̀ bí tó máa
Ọmọ rẹ̀ kan bẹ́ẹ̀ bí, àbúrò rẹ̀ tó mú sọ́dọ̀, ó lè weakness sí gan.
Ó yá.
Michael.
Ẹ má gbé kámẹ́rà sí lójú. Ó yá, jókòó. Ẹ gbé bàbá, ẹ jókòó, ẹ gbé mic sí lẹ́nu bẹ́ẹ̀ náà.
Ẹ kálẹ́ sà.
Báwo ni, Michael?
Dáadáa ni sà.
Kí ló lè sọ sí ọ̀rọ̀ yìí?
Ní ìjọ ní àárọ̀ Tuesday àti múra, màmá mi bá wa dáná láǹtí mi yẹn, wọ́n bá àwọn bá wa dáná school, ọkọ wọn sì gbé rice wá ní alẹ́. Ó ní tán báwọn sì mọ́ oúnjẹ, àǹtí mi wá náà ti dá oúnjẹ yìí nígbà àwọn ò lè dà mọ́ ọmọ bí èmi ṣe wá jí, mo wá kí ọkọ wọn, ọkọ wọn kàn fọ́ mi gbà tí ní pé sí bí èmi ṣe máa yìí sí mú, mo fi máa ń kí parent tèmi ni. Ah, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò yé mi. Wọ́n á lọ bá màmí, mo lọ sunkún bá wọn tà. Wọ́n sì wá wọnú ilé nìyẹn. Wọ́n wá ní pé kí ló mú ọ Michael? N sá lè sọ̀rọ̀, wọ́n ní kí n sọ̀rọ̀, mo sá sọ̀rọ̀. Ọkọ wọn sà wá bá wọn pé só mọ̀ na àbúrò rẹ fún mi ni?
Tí ọmọ náà mi fábúrò rẹ ni.
Ń gbé só mọ̀ nà mí fábúrò rẹ ni. Ńgbò tún ya bọ́kọ wọn ṣe bóde nìyẹn, ó ṣàwọ̀sọ, ó fẹ́ mọ́ lọ. Ọ̀rọ̀ yẹn ṣà di ìjà, ó ṣà mú àǹtí mi yẹn, ó tí ó ná wọn lálákọ̀ọ́kọ́ táwọn alẹ́ tó dìde, ó ti lọ. Ńgbà tún padà wá, wọ́n tún ti bá wọn nìyẹn. Ibi wọn kàn ti tì wọ́n ṣubú náà, kàn jókòó lé wọn kùnà wọn fún Àwọn mummy àwálì kúkú mẹ́mẹ́ tí ìbá ṣe pé àrí nọ́mbà àwọn mummy àwálì, mummy John tájọ́ ń gbére.
Michael. Michael, ó lè parọ́ báyìí. God of
Àwọn mummy daddy John gan ló gbé wọn kúrò lórí wọn ní àárọ̀ ọjọ́ Tuesday yẹn tí mo fi apá tá a fi lọ school.
Nígbà òde fọ́tò yẹn gan bẹ lórí fóònù tí mò ń lò, tí ṣùgbọ́n ó ti lock ní báyìí.
Ó yá.
Tí ojú wọn bó ṣe wú, tí ó wú, tí ọrùn wọn lock, tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wọn fi omi gbó.
Èmi mo ṣẹ̀ṣẹ̀ ju ọrùn tí mo fà báyìí tí mo fi aṣọ ọmọ tí mo fi ń fà.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wọn fi omi jò. Kò tún á pẹ́, kò tún á pẹ́. Nígbà tó tún yá.
Bàbá John tí ọkùnrin tó mọ yẹn ń sọ.
Ẹ pé.
Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ?
Wọ́n ní wọ́n jà lóòótọ́. So pé woman yẹn gan ló sì wá gbalé lọ́dọ̀ àwọn.
Pé kò ń ṣe pastor, Evangelist.
Kì í ṣe ọkọ. Bó lọ pé báwọn béèrè ọkọ ẹ̀ gan, ó lóun ò lọ́kọ.
Ah, ah.
Pé later.
Ó tún lọ nà páńlé tó gbà ní.
Ìná pa ń lé o.
Ìwọ ló pa woman yẹn náà.
Mi kọ́ o, mi kọ́ mo lù pa o, mi kọ́ mo lù pa o.
You killed her.
Mi lè pa yẹn o.
Ó fi wàhálà pa.
Mi kọ́ mo pa o, bàbá.
Ó fi fòró gbẹ̀mí ẹ̀.
Mi kọ́ mo pa o.
Ah, no, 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 no. Ah, àwọn èèyàn ó sì máa dúró báyìí, ó sì máa ṣe wàásù fún wọn. Ìwọ ló pa woman yẹn náà. Ẹ̀rù case wa ń bà ẹ́, wá sáré lọ sí.
Mi ì lọ, èmi kọ́ mo sáré lọ sí o. Àwọn èèyàn náà pè mí pé wọ́n ti arrange omi o, sáré mi ò lè yọjú gan.
Ṣé mo lè wojú ọgbẹ́ ibi tí wọ́n ti gún ọ́ngò lẹ́gbẹ̀ẹ́?
Àtàwọn Ó wà ń bẹ́ẹ̀, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ti bá mi treat ẹ̀, daddy.
Ẹ jẹ́ ń wò ń ra pa rẹ̀ ń bẹ̀, ń ra pa rẹ̀ ń bẹ̀. Ó ṣe dáadáa. Ah, wọ́n gún gò lóòótọ́ o, wọ́n gún gò lóòótọ́ o. Má.
Rẹ́rìn ló.
Ń rẹ́rìn-ín.
Fóònù mú ẹ.
Ṣé rí ọmọ àbúrò
Mi mọ tí mo fẹ́ ṣe mọ́ ni o. Mi mọ tí mo fẹ́ ṣe mọ́ ni o.
Bó ṣe déjọ́ náà.
Ẹ mọ tí wọ́n fẹ́ ṣe mọ́ ló fi ń rẹ́rìn.
Inú ìmọ̀ tí mo fẹ́ pè ní ìyábà máa ṣe mọ́ kíyàwó mi wà lókun lẹ̀ ẹ́, ẹni tá a jọ ń gbé.
Ló fi rẹ́rìn.
Ọ̀ya, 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 ọ̀ya.
Sir. Ṣẹ́gun lórúkọ mi.
Ok.
Níbi 3 months lẹ́yìn wedding wọn.
Ẹ lè gbé. Ẹ lè gbé, ẹ lè gbé.
Níbi 3 months lẹ́yìn wedding wọn, mo wá kí wọ́n lé. Mo ṣe délé ọ̀dọ̀ wọn, mo bá ọwọ́ fọ̀tí mẹ́ta báyìí ní ẹ̀kẹ́ sister mi.
3 months?
After wedding wọn.
3 months after the wedding.
Mo ní sẹ́yìn àdéhùn jọ jà ládùúgbò ni tá ń fún yín fọ̀tí báyìí. Wọn sáfẹ́ sọ̀rọ̀ bọ̀, ẹni tẹ́ pé tí má ti ra lẹ̀ mọ́ yóò sọ tinú ẹ̀. Mo ní à tó bá jẹ́yàn ló náà yẹn, jẹ́ kí n mọ̀. Wọ́n ní àpé ọkọ àwọn làwọn jọ ní misunderstanding. Mo ní ẹ́ tẹ́ ẹ̀ ṣe wedding ló fún yín ní fọ̀tí tó tó báyìí. Ìgbà yẹn náà ń gbé níwájú agúgù. Mo ní ẹ̀ wáyé lọ report, wọn náà ti bá wọn settle rẹ̀. Mo tún travel. Nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀, tẹ́ bá wá wọn délé, tẹ́ bá bá ń lé, yóò tẹ̀sẹ̀ bọ́ bàtà, ó ń lọ nù. Èyàn ọkọ ó ń lọ nù. Mo tún padà wá lẹ́yìn ìgbà yẹn, bí wedding wọn ó ti ní oko bí a year and time yẹn. Mo tún padà wá, mo rí wọn tán ti ní. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ ni wọ́n ní kò fáwọn lóúnjẹ. Wọ́n dẹ̀ wà nù oyún time yẹn. Mo ní ah, wọ́n ní mumsy mi wá mọ́ fáwọn ní oúnjẹ ńlé. Ah, bọ̀dà Dáre, ṣé n tẹ̀lé ń ṣe yìí ṣó bójú mu? Ó para fún mi bẹ́ẹ̀ ni. Mi dẹ̀ sọ anything. Mo dáre, mo sọ fáwọn tí mo ní ah, ìmúkúmu lẹ mú street o. Mo ní eléyìí sọkọ o. Wọ́n ní mò ń sọ̀rọ̀ sọkọ àwọn. So mo kún bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó yá, mo rí i pé wọ́n jà ní landlord tí ibi ilé tó ń gbé yẹn fi fún wọn wì pé kán kókò wọ́n kó wá sójì. Ìjà kan tó wá ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ kan, èmi ò wọ́n tiẹ̀ mọ̀ pé mo wà lára ǹdí, wọ́n kàn sunkún wá sójì ni. Wọ́n ní Dáre tún ná àwọn. Mo ní "Ah, kí lẹ ṣe?" Wọ́n ní àwọn nǹkan tó tiẹ̀ máa ń dájà lẹ́pẹ̀ kò tiẹ̀ yá wọn, káwọn mọ̀ ti sọ̀rọ̀ kan báyìí ni yóò fi gbájú tẹ̀lé ni. Ah, mo wá bá a, mo kí fún un, ó náà kí fún mi. Àǹtí mi ní kí n má dà sí marriage àfi àwọn mọ́. Mo dẹ̀ dá a rí bẹ́ẹ̀. Kò tún ju bí i 2 months lọ sígbà yẹn náà, ó tún lù wọ́n. Bó ṣe lù wọ́n, ìyá pé mi pé à lílù eléyìí máa pọ̀ o. Wọ́n dẹ̀ ṣẹ̀ bímọ ní time yẹn ni, kò fún wọn lóúnjẹ, kò fún wọn lẹ́ni tí ó lù wọ́n tó faint.
Bẹ́ẹ̀ni, ó Àwòye náà la gbé lọ́jọ́ náà.
Mo ní "Ah, ẹni tó fún lóúnjẹ, tó ra aṣọ, tó ra nǹkan kan fún, tó dẹ̀ tún lù bíi kíní báyìí." Èmi àti ẹ̀ tún para fún ara, ó ní wọ́n á gba bẹ́ẹ̀dì fẹ́mi náà. Mo tún kúrò lọ́dọ̀ rẹ̀, mo lọ. Ìgbà tán kúrò lọ hospital, mo pè wọ́n. Mo ní tí ibẹ̀ yẹn ò bá wọ̀, mo ní bóyá kẹ́ lọ gbálí, kẹ́ bẹ̀rẹ̀ new life yín. Wọ́n láwọn ò fẹ́ máa bímọ káàkiri, nípa àwọn ò fẹ́ bímọ káàkiri. So kò tí ju bóyá bí year lọ sígbà yẹn, mo rí i pé mumsy mi ti ṣí shop fún wọn padà, tí wọ́n ti kọ́kọ́ ṣí shop náà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ṣe wedding. Ìgbà tí location change náà, close ibẹ̀ yẹn. Mo wá pé mumsy, mo ní "Ah, sẹ́yìn lẹ́tù máa ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó ni, pé kí ló dé tọkọ rẹ̀ ò lè ṣí ṣọ́ọ̀bù fún wọn?" Nígbà táwọn pọ̀ ọkọ, ọkọ ní kó kàn mọ́ bímọ fóun nìkan lòun fẹ́, òun nídìílé àwọn kì í ṣí ṣọ́ọ̀bù fún obìnrin. Mo ní, "Okay, kò sí problem."
Ó tún wá lù wọ́n, wọ́n sunkún, wọ́n pè mí gan lọ́jọ́ yẹn, wọ́n ní à àwọn ti fẹ́ lọ divorce nǹkan kan, pé àwọn ti fún ní ó béèrè certificate wedding kan, káwọn dẹ̀ ti kó fún wọn, àwọn ti ń lọ sí kóòtù. Àfi bí mo tún ṣe dé time gbà yẹn, mo sì mi gbalẹ̀ fún wọn. Mo ní à èmi gangan mo gba ṣọ́ọ̀bù bíi tí wọ́n ń gbà yẹn tán ń lò yẹn, èmi gangan ni mo kùn tí mo bá wọn pe kápẹ́ńtà pé kó wá kan gìsí ní time. Ìgbà tán tí wàá gbalẹ̀ fún wọn, wọn jọ gbé bóyá bí kò ju bóyá bí month lọ, wọ́n bá tún pè mí kó mọ̀ ti kẹ́rù dé. Alẹ́ gan náà fi pè mí lọ́jọ́ náà. Ah, mo ní mi ní nǹkan kan tí mo fẹ́ sọ sí lórí o. Ìtò wá ṣẹlẹ̀ last year tó lù wọ́n last gangan ni pé ìgbà tí mo dé hospital, mo bá wọn tán ní àwọn fẹ́ sọ operation fún wọn, everybody ṣáà contribute owó. Wọ́n sọ operation tán, wọ́n sì wá sọ pé àǹtí yẹn wá ń sunkún pé Dáre, sórí nǹkan tó ń ṣe fún mi, tó mọ lù mí láàárọ̀, tó mọ lù mí lọ́sàn-án, tó mọ lù mí lálẹ́. Àwa bíi mẹ́rin sí márùn-ún la wà nínú hospital lọ́jọ́ yẹn. Àwọn ará church wọn náà wà níbẹ̀. Wọ́n ní à ṣé Dáre náà máa ń lu ìyàwó rẹ̀ ni? Mo ní kì í sàkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta gan. Ah, àwọn ọmọ mi ò mọ nǹkan tán sọ mọ́. Ó change ẹ̀ fún mi lójú ẹsẹ̀ instantly pé wọ́n á gba bẹ́ẹ̀dì gan sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ gan ní ìsinyìí kankan. Ìjọ yẹn mo fẹ́ fọ́ ní nǹkan lórí. Ìyá ló mú mi pé àǹtí rẹ̀ sì wà lábẹ́ rẹ̀, mo sì dáre. Wọ́n ṣe wá sọ operation tán. After 3 days tán ṣe operation yẹn tán, ìyàwó mi lọ sí hospital tán wà, torí mi ò lè lọ, torí tèmi àti ẹ̀ bá ríra, a máa ń kùn sí àwa ni. So after 3 days tán ṣe operation tán, ìyàwó mi lọ sí ibẹ̀. Bí ìyàwó mi ṣe wá dé ibẹ̀, ìyàwó mi ní à gbàjá mi dé alẹ́, ó ní à ìwà tí bòdà Dáre ń wù sí àwọn pé òun láì pé ṣe náà tún gbé wọn ṣépè lórí bẹ́ẹ̀dì. Mo ní ìwé pè wo? Ó láwọn àlejò méjì kan wá, ó ní wọ́n tọ̀, ó ní kò dẹ̀ lè lọ bá wọn dà tọ̀ nù. Ẹni tó wà lórí bẹ́ẹ̀dì yẹn náà ló tún ní lọ da ìtọ̀nù fún ẹlẹ́kùlé. Kó tó padà dé, àwọn àlejò yẹn ti bọ́ sí ìta. Àwọn báni yẹn ṣe wá wọlé tó ní à ṣé wọ́n ti lọ ni? Ó ní wọ́n ní lọ, olórí búkú ni ẹ̀ náà, ṣé wọ́n á dúró díẹ̀ ni? À wá mi ìráyè àti wá máa yọjú sí ẹ lọ hospital.
Ẹ̀gùn yẹn parọ́, yẹ parọ́, irọ́ tó ń pa ẹ̀ ti pọ̀ jù. Ṣé mi ẹni tó wà lórí sick bed ní tòmọ̀ gbèsè pé
Ó ń ṣe.
Lórí sick bed lọ hospital.
So ìyàwó mi ní à
Àló ṣe. Àló ń ṣe.
Yẹ parọ́, Ṣẹ́gun ní
òun ò ní time láti wá máa yọjú sí wọn ní orí bẹ́ẹ̀dì o.
níyàwó
Àwọn òṣèyàwó ilé tí a báyìí o.
Wípé kó wá bí ó ṣe dìde kó kúrò ní hospital, kó wá máa bọ̀ wálé o.
Sẹ́ni ọ̀fẹ́ mi tó rí regret.
Gbàtí ìyá débẹ̀ lọ́jọ́ kejì, wọ́n ní àwọn ń lọ ilé. Ah, ìyá ní, ara ẹ̀ ò tí ì le náà. Ó ní ah, kò sẹ́yìn kankan tí ò mọ yọjú sí mi, kí n lè má máa fi tèmi disturb iṣẹ́ tiyín. Náà fi kúrò ní hospital ní ọjọ́ kẹrin yẹn. Ìgbà tán délé, kò wálé, kò fún wọn lówó oúnjẹ, kò fún wọn lẹ́nìtìn. Tó bá tún dé gan-an, ní tó tún ní ṣọ́ọ̀bù ló tún máa ṣe. Àǹtí mi wá kú. Tó bá fẹ́ bá àbúrò mi sọ̀rọ̀, ó mọ bó ṣe lè bá àbúrò mi sọ̀rọ̀. Tó bá fẹ́ bá mi gangan sọ̀rọ̀, ó mọ bó ṣe lè bá mi sọ̀rọ̀. Àwọn ará àdúgbò wa ń pè mí pé ah, ní after 9 pé ẹ̀lú wọ́n mọ̀ láǹtí ẹ kú látàárọ̀ àti ẹ̀rí ọ̀. Mo ní ah, àǹtí mi kú kẹ̀. Ọ̀rẹ́ mi kan náà tún wà ní travel yẹn náà tún pè mí pé wọ́n mọ̀ pé mí pé àǹtí Ṣadé kú. Mo ní ah, àǹtí Ṣadé kú kẹ̀. Mo bá pa àbúrò mi gbọ́, sọ ti gbọ́ pé àǹtí Ṣadé kú? Mo ní ah, òun ò gbọ́ nǹkan kan o. Mo ní jẹ́ ń débẹ̀ náà. Ìgbà tí mo débẹ̀, mo bá nu ilé tó jókòó tó ń tẹ fóònù.
Tẹ fóònù, Ṣẹ́gun.
Ẹ jẹ́ ń land. Mo ṣe wọlé, mo ṣílẹ̀kùn yàrá, kò sí anybody pẹ̀lú wọn. Ó ní à k'anybody má fọwọ́ kan o, òun ti pe ẹ̀gbọ́n rẹ o, ẹ̀gbọ́n rẹ ti ní kí anybody má fọwọ́ kan. Mo ní ẹ̀gbọ́n ò lẹ pé? Ó ní tó wà lẹ́kọ̀ọ́. Ẹni tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ yẹn wà níbí yìí. Èmi ò yẹ pé ẹni yẹn ní after 3 pé Mo pè wọ́n pé kò pẹ́ anybody.
Kò pẹ́ nìyẹn náà.
Èmi ẹ̀ṣẹ̀ pé ẹni ẹ pẹ́ gbọ́ Dáre pé yìnyín ẹ̀yin náà wà tí débi bí ẹ̀yin kò lè pè mí, ẹ̀ lè send message, ẹ̀ lè ṣe nǹkan kan fún mi.
Kò pẹ́ nìkankan.
Bó ṣe wọlé báyìí, ó ẹ má bínú, ẹ bá mi gbà bẹ́ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ nu.
Kò pẹ́
Mo kàn fọ́gò lórí ẹ̀ ni pé kí má bínú kẹ̀. Mo ti ń wọ̀nù ẹ, tèmi àti ẹ gẹ́gẹ́ ti ń lérí sí ara wa, kì í sàkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Ó tún wá lù pátán ní sọ wá ń sọ fún mi pé kí n má bínú pé bó ṣe ṣẹlẹ̀ nu.
Èmi kọ́ mo lu pa o, èmi ò lu pa o, èmi ò kọ́ mo lu, èmi ò lu ọmọ pa o.
Ìgbà tó lajú lọ hospital lọ́jọ́ yẹn, kí ni nǹkan tó ń bí yín?
Èmi kọ́ mo lu ọmọ pa o.
Ó jẹ́ kó yé yín pé ṣé lílù tẹ́ ń lu òun yìí ṣó bójú mu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo dẹ̀ sọ fún yín, mo níṣẹ́ gbọ́n tíyàwó yín sọ, ojú ẹsẹ̀ ló là ká sí mi, ló fẹ́ gbá mi blow.
Ṣé ẹ̀sùn oògùn ló ní?
Èmi ò kọ́ mo lu pa o, èmi ò lu wọn pa o.
Wọ́n ló lọ́mọ mi pa. Dáre, wọ́n ló lu pa. Wọ́n ló lu pa.
Mi ò lu pa ọmọ Nàìjíríà o.
Ìwọ ló lu pa. Ìwọ ló lu ọmọ mi pa.
Mi ò lu ọmọ pa o.
Ó wà mẹ́gbà tán sí ẹgbẹ́ ẹ̀.
Mi ò lu pa o.
Mo wà bẹ́ẹ̀, ó sá lọ. Mo wà bẹ́ẹ̀ di bí after tá a fi lọ sin wọ́n. Nígbà tí mo wà níbẹ̀ ni pé kò yọjú wọ́n dẹ́ni tí ò bá yọjú àwọn ò lè sin, torí pé court wedding tán ṣe páwọn ò lè sin kankan. Àwọn ẹbí family náà dúró páwọn ò lè sin tí ò bá. Nígbà tó dẹ́ di wọ́n, àwọn ará church wọn dé, Wọ́n ní ẹ àwọn ti lọ bá a sọ̀rọ̀ pé ó ní káwọn lọ ṣe fún àwọn náà lọ ralẹ̀ fún àwọn náà lọ gbé pósí wá. Bó ṣe wá dé ní tó fi dúró jìnnà sí wa, ó sàn rẹ́rìn lórí ibi tó jókòó sí.
Ìrẹ́rìn Ṣẹ́gun.
Ẹ yá, ẹ̀ ń rẹ́rìn.
Odidi ẹ̀mí tí ó yẹ kí òun ṣe pé.
Àbí ńgbà tí eyín wọn ọ̀tá ta, téèyàn bá ń rẹ́rìn gbà náà yẹ kéèyàn tọ́jú ń tọ̀ ni, kódà kó má jẹ́ bí èèyàn. Àbí ẹ̀ ń rẹ́rìn yàn gini, bóyá kò ń ṣe ẹ̀rín tán rò pé ẹ̀rín.
Irú ẹ̀rín olórí ibú wo lè yóò máa rín odidi ẹ̀mí lọ ẹni téèyàn ò ní rí mọ́.
Téèyàn ò ní rí nǹkan nà mọ́.
Kò tiẹ̀ kò tara rárá. Ìgbà tí mo dé gbogbo ibi táǹtí yẹn máa ń kó nǹkan sí, ó ti tú gbogbo bẹ̀, ó ti kówó, ó ti lọ.
Èmi tú mo ti fẹ́ rí inú ilé tú, ṣé mi tó ti làgò mọ́ tí mo ti pé mo ti pé mo ti
Kó tó dé ńkọ́?
Ní after 10 tí mo dé.
Kó tó dé ńkọ́? Kó tó lágò mọ́ ńkọ́, evangelist? Kó tó dé ńkọ́?
Ṣé bí bá a ṣe gbé wọlé hospital kẹta tá a gbé ìyàwó mi lọ lé hospital kẹta, bá a ṣe gbé wọlé náà ni òun náà dé sínú ilé.
Èyí tí ì rí ohun tí
Ìyàwó tó bímọ fún mi yóò wá kú ní màá rẹ́rìn tí mo lọ́mọ lọ́wọ́ ẹ̀ tó ń tó ìyàwó tó bímọ fún ìyàwó tó bímọ fún mi.
gbé nǹkan sórí tó dúró lẹ́gbẹ̀ẹ́ igi yẹn, nǹkan sí báyìí ni. Ẹ bẹ́ẹ̀ bá ń bẹ̀ kó mọ̀ sùn mọ́ mi o.
Ok, ó lè ṣe bá ń lọ́tọ̀, ó ṣe bá ń lọ́tọ̀. Níbo lẹ lọ sí wọ́n sí?
Ṣàngó ni.
Ah, wow.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Ẹ̀yin evangelist Dáre.
Yes sir.
Mo fẹ́ bi yín ní nǹkan kan o. Irú ọkùnrin wo ni yín tíyàwó jáde nílé yín tó lọ sí hospital? Ẹ mọ̀ gbọ́ o, ó sì padà délé. Ẹni tí ẹ mọ̀ pé ara rẹ̀ ò yá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Ó sì padà délé, ó sì sùn. Àárọ̀ ọjọ́ kejìlẹ̀ tó wá mọ̀ pé kíní clip drip ó wà lọ́wọ́ rẹ̀.
Yes sir.
Irú ọkọ wo ni yín yẹn?
Ó ti gbà tí mi wọlé lálẹ́, ó ti sùn. Normal normal. Ìgbà tó dẹ̀ ti sùn rẹ̀ pé ẹni tó yẹ pé pẹ̀lú bọ́ọ̀dù sí wa mi nǹkan lè jí kí nǹkan mọ́.
Normal, normal. Ẹ bọ́dà láti ẹ̀ ti yẹ̀ wò.
No, mo wo àjọ wà lórí bẹ́ẹ̀dì ni, ẹni tá àjọ wà lórí bẹ́ẹ̀dì mi gbẹ pé kí n mọ́ dẹ̀ máa yọ lẹ́nu. Gbà tí ilẹ̀ mọ́ lọ, mo kàn wá wò pé bó ṣe ń gbé ọwọ́ yẹn torí pé kò sùn tí ilẹ̀ fi mọ́ kò sùn. Èmi gangan láti bí 11 11:45.
Tílẹ̀ fi mọ́. Mr. Dare.
Yes sir.
You killed that woman. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, jẹ́ kí n analyse ẹ̀ fún ẹ. You killed that woman nítorí pé you failed to respond to your responsibility as a good husband. Ìtí wọ́n ló pa ni pé ẹ̀jẹ̀ ti tán lára ẹ̀. Fẹ́jà rẹ̀ lò ẹ̀jẹ̀ ti ṣe máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Wọ́n ní kán mọ́ kúrò lọ́sípítà lọ́jọ́ yẹn, sir. Alhaji.
Ó padà kúrò lọ́sípítà, ó padà wálé.
Bẹ́ẹ̀ sà.
Ó yẹ̀ wò débi pé ó rí kìíní yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá wá jẹ́ wípé o jẹ́ ọkọ tó bójú wẹ̀yìn gbà tó jáde pẹ̀lú condition tíyàwó ẹ̀ wà ní, ó yóò pé wò, wàá mọ̀ pé ó ti wà lọ́sípítà. Tí wọ́n bá lọ bá lọ́sípítà, tí wọ́n bá ní ọmọ lọlé tó lòun ọ̀ lọlé, ìwọ ó insist pé kò ní lọlé. Number one nìyẹn. Tó bá jẹ́ pé hospital yẹn wọ́n ń monitor ẹ̀jẹ̀ yẹn, wọ́n á ti fún un lẹ́jẹ̀, wọ́n á sì rí tọ́jú. Máa gbọ́ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tó rí kinní clip yẹn lọ́wọ́ ẹ̀ lóru, tó tún wá rí i pé ó wà ní kọ́ba òle iye ilẹ̀ òye kọ́ mọ́ tẹ́ fi dé hospital.
Yes sir. Ẹnu wọn ti ẹ mọ̀ sí àwọn náà sí nọ́ọ̀sì ni wọ́n, mi ò bóyá nítorí pé wọ́n jẹ́ Pé wọ́n bí àwọn ti lóògùn tí wọ́n rà, lóògùn tí wọ́n rà tí wọ́n lò.
Nọ́ọ̀sì tó ní ó tọ́jú ara rẹ̀ ni. Bóyá wọ́n ti lóògùn tí wọ́n rà tí wọ́n ń lò.
Ẹ ó lóògùn tí dókítà kọ fún wọn tí ẹnìkan máa lò.
Bóyá wọ́n ti lóògùn tí wọ́n rà tí wọ́n ń lò. Bóyá wọ́n ti lóògùn tí wọ́n rà tí wọ́n ń lò.
Because àwọn padà
And you call her your wife, ẹ dẹ̀ pé níyàwó yìí.
Ìyàwó mi ni.
Oyún tó dẹ̀ pa yìí, ìwọ ló fún un. Ó dẹ̀ mọ̀ pé oyún ẹ̀ ti wà nú ẹ̀ nígbà tó ń fún kùkù tó nà.
Mi ò fún wọn kúkú ń kún o.
Ẹ ò fún ikùn kan ló ti fún kùkù, kì í ṣe pé kò fún kùkù.
Mi ò fún ìgbà wọn omi ìlú wọn bàbá.
Ó ṣe dáadáa, wàláhì, ó ṣe dáadáa, ó ṣe dáadáa o.
Mi ìlú wọn bàbá o.
You keep your eyes very very close to her nígbà tó sọ operation tàbí nǹkan tó ń ṣe yẹn. Kódà kó lóun ò lọ hospital, wàá gbé lọ. Ah, ó nǹkan kan ò gbúdọ̀ ṣe ẹ́ o. Ẹ gbégbé ayé ọkọ àtìyàwó sọ ọmọ pé létẹ́jọ́ ń gbé náà, ibi tó sùn sí tó ń lọ tó ń bọ̀, ọmọ pé òun lọ gbalé fún ọ, ọkọ sì ni ọ, ìyàwó ẹ lọ gbalé fún ọ, ẹni tó gbalé fún ọ ló ti kú yìí nísìn.
Irú ìyàwó yẹn lèèyàn máa lù pa. Inú ilé tó gbà, inú ilé tó gbà, Inú ilé tó gbà tó tolerate ẹ, ó tolerate ẹ kó wá máa bóun gbé bẹ́ẹ̀, ibẹ̀ ló tún ti ń gbá kùkù tó ti ń nà náà kùnà.
Mi ì lù pa, mi kọ́ mo lù pa o. Mi ò lù wọ́n dá, Aláàjì, mi ò lù wọ́n.
O ò nà rí àbí?
Mi ò gbá wọn kúkú.
O ò gbá kúkú.
Mo náà mọ̀ pé first born, first child àkọ́kọ́ bí, operation la fi bí.
Ọ̀gbá kùkùnkùn ṣùgbọ́n ọ̀nà àbí?
Ìgbà wọn kúkú. Mi ì ná wọn.
Ìyá ìparọ́ bó ṣe bá lọ́rùn mo excuse me, má jẹ́ kí n bá ẹ jà o. Kúlẹ̀ tó ń parọ́, ọ̀dẹ̀ ń parọ́, ọ̀dẹ̀ ń parọ́, ẹnu ẹ̀ dẹ̀ ń yọ̀, ó ń parọ́ náà. Sórí pé ẹnu ẹ̀ ń rùn bó ṣe ń parọ́ ni, ó dẹ̀ ń parọ́. Why you do this? Mo dẹ̀ ń pín ẹ lé torí pé o jẹ́ evangelist. Tó bá jẹ́ evangelist, tó bá kàn jẹ́ èèyàn kan ni, ó rò pé bí mo ṣe fọwọ́ mú ẹni màá máa fọwọ́ mú ẹni. Ẹnì kìíní sọ bó ṣe ń nà, ẹnì kejì sọ bó ṣe ń nà, ó dẹ̀ ti kú sí i. Tí wọn náà fẹ́ kú máa wò bí ẹ lójú ni? Why you behaving like this? Bó gan lọmọ yín ṣe pàdé eléyìí gan?
Èmi ò mọ̀ o.
Ah.
N ò mọ̀ bẹ́ẹ̀ o, n ò mọ̀ bẹ́ẹ̀ o.
Ó lè sáré lọ sí, ó lè pa yóò dẹ̀ lọ sí.
Mo sáré lọ sí wọn.
What nonsense! Ọ̀bọ̀ ń bẹ̀, ọ̀bọ̀ ń bẹ̀, tó o bá wọ case murder sóò ní tanto ní àwọn family ẹ tí wọ́n lè lọ bá family ẹ̀ ń tọ́ pa, ṣé àwọn náà ní wọ wàhálà báyìí?
À ní nǹkan kan.
Ẹ ní nǹkan kan. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ case murder náà. Ọ̀bọ̀ ń bẹ̀, ọ̀bọ̀ ń bẹ̀, kán wú òkú yẹn, kó o san owó, kó o talé, kó o tó kókó tó bọ́ ń bẹ̀. Ó dẹ̀ ń parọ́ gbọ̀nà woman yẹn, ó dẹ̀ you keep beating her. Ṣé ẹ̀rọ kọ́ ni sígbà tí wọ́n fàdé ẹ lọ́wọ́ ni kò lọ pa ni? Tó wọn bá lójú tí ọ̀rọ̀ ọkùnrin gidi mọ́ láyé tó ẹ pé wọ̀ ìlórí ọ̀rọ̀ yẹn ni kò wá pa. You call yourself an evangelist. Are you not ashamed of yourself? What are you preaching to the people? What are you preaching? What are you preaching? Ask, please answer my question. What are you preaching? As you said, you are called. Tí mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, irú báwo ni ìyàwó rẹ̀ bá ṣe sẹ́ tó kó mọ̀ ní ìyàwó rẹ̀ mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Nobody followed you here. Nobody. You cannot point at someone pé ẹni tó tẹ̀lé mi wá bí nìyí. Ó pé ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lẹ́kọ̀ọ́, ó sọ fún pé ó sọ fún lẹ́ẹ̀pọ̀ pé tí wà tẹ́lẹ̀ ìbá tiẹ̀ ń jà, ebe ẹ̀gbọ́n rẹ̀ tí máa bọ́ jà lé lórí náà ló kú. You did not call anyone. Ta ló mú fóònù ẹ tó pè nínú gbogbo àwọn family? Ṣé wọ́n ló pè ya?
Mo pe mọ́mí Ṣìkẹ́mi kí ni fi ríṣì bro Ṣẹ́gun bọ̀, wọ́n gbé fóònù.
Rọ Ṣẹ́gun, mọ́mí Ṣìkẹ́mi ò gbé fóònù.
Bẹ́ẹ̀.
So ta ló wá gbé fóònù àwọn ẹbí rẹ̀? Àwọn ará àdúgbò wọn ṣẹ̀ṣẹ̀ ń pe àwọn family ẹ̀ tó kú.
Sísá Bọ́sẹ̀ ẹ̀ bá mi pè tó bá mi pè sísá Bọ́sẹ̀, sísá Bọ́sẹ̀ láwọn pè wọ́n pe bro Ṣẹ́gun pè.
Ló pè mí.
Ta ló ṣe sísá Bọ́sẹ̀ ló pè? Ta ló sọ fún ọ pé pé òun ṣe sísá Bọ́sẹ̀ ló pè? Àwọn ará àdúgbò kan ló ń pè ní. What is the meaning of that? Ó ṣe dáadáa, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa, ṣe dáadáa. Ó dẹ̀ tún parọ́, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń parọ́. Kí ló dé? Ọmọ mélòó ni àǹtí yẹn ti bí?
Ẹyọ kan náà ni.
Kí lorúkọ ẹ̀?
Joseph.
Joseph.
Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa.
O lè dáyàwó ẹ lókòwò, o lè gbá létí ọmọ ẹgbẹ́, ìwọ ló lọ kóbá nínú létí ọmọ ẹgbẹ́, o tún nà mọ́ bẹ́ẹ̀ títí tọmọ yẹn fi jáde láyé. Nígbà tí wọ́n sọ operation fún tán, wọ́n sọ pé the next ni pé kó fọkàn balẹ̀, kó fara balẹ̀. Ẹ wá ní complication setting. Tó bá ṣe ectopic pregnancy ni, tó so nìkan ló ṣe ní ectopic pregnancy tó Ọlọ́run yọ ni. Tó ọba kí n nà rí tó bí ó ṣe bí Ọlọ́run bá ní bí ó kú bí ó ṣe kú nìyí. Tí èè bá nà tó jẹ́ pé ọkọ gidi ni ẹ́, ìyá ò ní bọ́ ọjà, bàbá ò ní bọ́ ọjà, wọn ò ní fi kọ́ ẹ lọ́rùn. Bábúrò àbúrò ìyàwó ẹ bá wá tó bá ń complain lórí bó ṣe ṣe ẹ̀gbọ́n rẹ̀, ó múra jà pẹ̀lú ẹ, ọmọ bàjá. Are you a woman being?
Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ jẹ́ ká sọ di case o.
Yes, sir.
Ẹ jẹ́ ká sọ di case. Ọlá, ẹ jẹ́ ká sọ di case. Ọlọ́pàá nìkan wú òkú yẹn. Ibi ectopic or no ectopic, wọ́n á kọ́dọ̀, wọ́n á ṣe postmortem. Wà á náwó dáadáa, wà á mọ case tán pé case murder.
Ẹ ṣàánú
Tán bá establish case murder ní magistrate court, adájọ́ magistrate court kò gbọ́dọ̀ gba bail. High court náà ti máa gba bail. Kò sí case murder tí wọ́n gbé dé magistrate court tán ti máa establish case tó nítọ̀ wọ́n padà lé lọ́jọ́ náà. Wọ́n wá fún wọn rò ní church yín pé Wọ́n lọ pàyàwó rẹ o, wọ́n ti gbé ẹ lágòdì o. Tó bá wá padà wá, kó bọ́ sórí pulpit, kó lọ́ mọ̀ ṣe wàásù fáwọn èèyàn.
Ètò àtàtà níkànnì Àgídìgbò.
Ìgbà tó bá di case, àwọn family tiẹ̀ tí wọ́n ń rí wọ, tí wọn ò kíà pẹ̀lú àwọn táwọn ọ̀rọ̀ ọmọ wọn mọ́, they will show up. Wọ́n kíà pẹ̀lú wọn. Ṣé wọ́n ti rí ya, wọ́n ti rí ya ìbọn, ti rí bàbá yìí? Mélòó ló lọ yọjú sẹ́bí wọn?
Wọ́n mí kàn fẹ́ wá kí wọn.
N ò rẹ́ nìkan
Èmi ò
Níjó.
Ààrẹ nìkan kan wọn o.
Operation o.
Mi rí ẹnì
Wọ́n fẹ́ wá kí wọn lé ní torí bí bàbá ń bọ̀
Èmi ò
Níjó, níjó.
Ẹjọ́ sáà lájọ.
Njó lọmọ kú? Sáànà ló kú.
Ìjọ Wednesday.
Ẹjọ́, ìjọ Wednesday ni, ẹ ṣàánú mi.
Njọ Wednesday.
Mi ò lẹ́nìkan kan.
Njọ Wednesday yẹn lẹ́ẹ̀kan ti délé wọn. Bí wọn bá lọ Wednesday, wọn lọ Tuesday. Today is Friday. Wọ́n fẹ́ wá kí wọn. What family are you from? What family are you? Not a Yorùbá? Ṣebí Yorùbá ni yín?
Yorùbá máa.
So why you behaving like this?
Ẹ ṣàánú mi o. Mi ò lára.
Níbo la fi norms sí? Níbo la fi traditions wá sí? Níbo la ju culture wá sí? Níbo la ju ọmọlúwàbí tó tí Yorùbá ní? Níbo la jù sí? Ṣé westernization náà lélẹ̀ báyìí àbí modernization? What's the meaning of this?
Ètò àtàtà níkànnì Àgídìgbò.
Ìyàwó ẹ lọ hospital, ó dé, ó gba drip, ó ṣe ọmọ ọjáde ńlẹ. Ìwọ tí ìyàwó ẹ wà ní kò bá lé, ó wọlé after 9. Ta ló fi sọ ìyàwó rẹ tó bá ẹ monitor rẹ tó fi lọ, tó fi dé time yẹn? Abẹ́ran ẹran níyàwó rẹ ni.
Ètò tó tolé tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀kọ kọ́kọ́ bí ó ti báyà gbé o. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká.
Ọlá kò ní jù báyìí lọ, ẹ dìde, á mú láti bẹ̀rẹ̀.
Kọ́kọ́rọ́ alátẹ. Ètò àtàtà níkànnì Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó tolé tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀kọ
Ọmọjọ ọlọ́mọdé yẹn ò sì léyà abẹ́lọ́run. Gbogbo àwọn ọmọ wa tá à ń bí lóbìnrin, Ọlọ́run má jẹ́ wọ́n sọkọ fẹ́ o. Àwọn ọmọ wa tá à ń bí lọ́kùnrin, Ọlọ́run má jẹ́ wọ́n sọkọ fẹ́ o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.